Aláròye máa wí o.
Orúkọ ro Oríyọmi, wọ́n ti ju àwọn ayédèrú òṣìṣẹ́ EFCC tó fẹ́ẹ́ lù ú ní jìbìtì sẹ́wọ̀n. Àròpọ̀ ọdún 46, 46, ni àwọn ọ̀daràn méjì yìí, Pascal Chijioke Ugwu àti ọ̀rẹ́ rẹ̀ Ibrahim Sadiya Adékúnlé, yóò lò lẹ́wọ̀n látàrí bí wọ́n ṣe jẹ̀bi ẹ̀sùn pípe ara wọn ní òṣìṣẹ́ EFCC tí wọ́n sì máa ń múra bíi àwọn ẹ̀ṣọ́ EFCC tòótọ́. Wọ́n tiẹ̀ tún máa ń fi ayédèrú ìwé ìpẹ̀jọ́ jíṣẹ́ fáwọn tó bá kó sákóló wọn bíi pé kóòtù ni wọ́n ti gbà á lóòótọ́. Bẹ́ẹ̀ àwọn méjèèjì kò dé kóòtù gbàwé kan, bẹ́ẹ̀ ni kò sí orúkọ wọn láàrin àwọn òṣìṣẹ́ àjọ EFCC rárá. Gbájú-ẹ̀ ni wọ́n ń ṣe kiri fáwọn aráàlú. Ládàjọ́ bá bínú fọ̀pá wọn ẹ̀wọ̀n fún wọn. Àjọ tí wọ́n ń forúkọ rẹ̀ ṣe jẹunjẹun kiri ìlú náà, Economic and Financial Crimes Commission, EFCC, ìyẹn àjọ tó ń gbógun ti jìbìtì lílù, ṣíṣe owó ìlú báṣubàṣu àtàwọn ìwà àjẹbánu gbogbo, ló wọ́ àwọn ọ̀daràn méjèèjì ọ̀hún relé-ẹjọ́ lọ́jọ́ Etí Fúrádìe, ọjọ́ 14 oṣù kẹfà ọdún 2024 yìí. Iwájú onídàájọ́ Oo Àbíkẹ́ Fádípẹ̀ ní kóòtù tí wọ́n ti ń gbọ́ àwọn ẹ̀sùn àkànṣe, Special Offences Court, tó fìkàlẹ̀ sílùú Ìkẹjà nípìnlẹ̀ Èkó ni wọ́n ti káwọ́ pọ̀nyìn rojọ́. Ẹ̀sùn márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀ ní EFCC fi kàn wọ́n ní kóòtù. Lára àwọn ẹ̀sùn náà ni pé wọ́n ń pe ara wọn ní ohun tí wọn kò jẹ́, wọ́n ń lo ayédèrú ìwé àṣẹ kóòtù láti fipá gbẹ́sẹ̀ lé dúkìá àwọn ẹni ẹlẹ́ni, wọ́n tún ń lo àwọn ayédèrú ìwé kan láti tan ọmọlàkejì wọn jẹ, àti pé aṣọ pupa fò tí wọ́n kọ EFCC sára rẹ̀, èyí tí wọ́n máa ń wọ̀ lásìkò tí wọ́n bá fẹ́ẹ́ lu jìbìtì wọn, kì í ṣe ti EFCC, àgbélẹ̀rọ ni. Ọ̀kan nínú ìwé ẹ̀sùn tí wọ́n kà ní kóòtù lọ báyìí pé ìwọ Ugwu Pascal Chijioke àti Ibrahim Saida Adékúnlé, lọ́jọ́ 12 oṣù karùn-ún ọdún 2021 ní agbègbè tí àṣẹ kóòtù yìí dé ní ìpínlẹ̀ Èkó, ẹ̀yin méjèèjì purọ́, ẹ ṣàbòsí pẹ̀lú èròǹgbà láti lu jìbìtì àti láti gbẹ́sẹ̀ lé dúkìá ẹni ẹlẹ́ni kan, Ọ̀gbẹ́ni Johnson Oríyọmí, pẹ̀lú ayédèrú ìwé àṣẹ tẹ́ ẹ ní ẹ gbà á látọwọ́ májísíréètì àgbà ẹ̀ka ètò ìdájọ́ ti ìpínlẹ̀ Èkó lágbègbè Mushin. Ẹ purọ́ pé ilé-ẹjọ́ náà ti pàṣẹ kí ilé, ilẹ̀ àti dúkìá New Horizon Estate tó wà lágbègbè Lẹ́kì ní Ìkàtẹ́ di gbígbẹ́sẹ̀ lé, kí wọ́n sì tì í paná títí dìgbà tí oní nǹkan, ìyẹn Ọ̀gbẹ́ni Johnson Oríyọmí, yóò fi yọjú, léyìí tẹ́ ẹ mọ̀ fúnra yín pé irọ́ ni. Ẹ sì tipa bẹ́ẹ̀ ṣẹ̀ sófin ìwà ọ̀daràn ìpínlẹ̀ Èkó ní ìsọ̀rí kẹjọ apá kejì tó ka ìwà gbájúẹ̀ ṣíṣe léèwọ̀. Lẹ́yìn táwọn ọ̀daràn yìí ti gbà pé àwọn jẹ̀bi tí wọ́n sì rawọ́ ẹ̀bẹ̀ fún àánú, onídàájọ́ Oo Àbíkẹ́ Fádípẹ̀ ní ìwà ìbàjẹ́ tó wúwo ni wọ́n hù. Ó ní àwọn méjèèjì mọ̀ọ́mọ̀ ṣe ohun tí wọ́n ṣe ni, kì í ṣe èṣì rárá, àti pé ó burú jáì láti fi orúkọ àti àṣẹ ilé-ẹjọ́ lu jìbìtì. Torí ẹ̀, ó kọ̀rọ̀ ojú sí wọn, ó sì sọ àwọn méjèèjì sẹ́wọ̀n ọdún 46, 46 years, kí wọ́n lè lọ́ọ́ kọ́gbọ́n. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online TV.